Èyí ni ìtumọ̀ Súratul Falaq. Makka ni Olúwa ti sọ súra náà kalẹ̀ fún Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Iye àyà rẹ̀ ó sì jẹ́ 5.
Bismillahir Rahmanir Rahim.
Ní orúkọ Ọlọ́run àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run.
Qul a'udhu bi rabbil falaq.
Sọ pé mo sádi Olúwa òwúrọ̀ kùtùkùtù.
Min sharri ma khalaq.
Kúrò níbi búburú ohun tí ó dá.
Wa min sharri ghasiqin idha waqab.
Àti kúrò níbi búburú tí òru nígbà tí ó bá sú biribiri.
Wa min sharri naffathati fil 'uqad.
Àti kúrò níbi búburú àwọn òpìdán tí wọ́n máa ń pọ̀fọ̀ sínú kókó tí wọ́n ń ta.
Wa min sharri hasidin idha hasad.
Àti kúrò níbi búburú pẹ̀gànpẹ̀gàn nígbà tí ó bá ń pẹ̀gàn.